Pum pum pum. Ẹ káàbọ̀ padà sí ìkànnì Sparks Global Yorùbá. Ṣàlàáfíà lẹwà, ṣé dáadáa mo dé báyìí? Ilé ńkọ́? Torí àwọn Yorùbá sọ wípé tí ọ̀dẹ̀dẹ̀ ò bá dùn, bí ìgbẹ́ báyìí náà lọ̀dẹ̀dẹ̀ ń rí. Mo láyọ̀ láti jẹ́ kí ẹ mọ̀ wípé ọ̀dẹ̀dẹ̀ tèmi ó dùn, mo sì mọ̀ wípé ọ̀dẹ̀dẹ̀ tí yín náà ó ń dùn. Ìdí abá ni wípé mo mọ̀ pé tí ọ̀dẹ̀dẹ̀ ò bá dùn, ẹ ò lè jókòó sídìí móhùnmáwòrán yín láti máa wò mí bẹ́ẹ̀ ṣe ń wò mí lọ́jọ́ tòní. Lákòókò mo fọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa láti sọ pé Ọmọ Kẹ́hìndé Gbẹ̀gbọ́n, fọ́nrán tó ń fi léde yìí ó dára púpọ̀, tẹ̀ ń lù wá lọ́gọ ẹnu níwá àti lẹ́yìn, lọ́tùn àti lósì. Ẹ sì ti jẹ́ ká mọ̀ wípé ẹ fẹ́ kí a máa fi fọ́nrán yìí léde, ká máa fi ìtumọ̀ rẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì ká máa fi léde fún yín. Àwa náà ti ṣetán láti máa ṣe ohun tí ẹ fẹ́ láti rí pé a jọ ń gbádùn ara wa. Ìdí abá tí mo fi jókòó síbi tí mo jókòó sí yìí láti máa bá yín sọ̀rọ̀ ni pé mo fẹ́ jẹ́ kí ẹ̀yin náà kẹ́ máa gbádùn ètò tí à ń fi léde, àwọn fọ́nrán tí à ń fi léde. Gẹ́gẹ́ bí àwọn tí wọn kì í ṣe ọmọ Yorùbá gan ló wá bá mi jù. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ gan ni, mo dúpẹ́ gan ni, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun, dúpẹ́ pé òkun. Kó tó wá di pé mo fẹ́ kẹ́ ẹ mọ ohun tí a fẹ́ sọ lọ́jọ́ tòní, mo fẹ́ jẹ́ ká mọ̀ wípé gbogbo àwọn fọ́nrán tí à ń fi léde yìí fún àǹfààní àwọn ọmọ tí wọ́n ń bọ̀ lọ́jọ́ iwájú láti lè mọ èdè, àṣà, òwe àti ìsọ̀rọ̀ sí Yorùbá. Ó ní ìdí abá tá fi ń fi àwọn fọ́nrán yìí síta. Èèyàn kan tí ẹ sọ fún mi pé ní Ọmọ Kẹ́hìndé Gbẹ̀gbọ́n ní ẹ̀rín rẹ̀ yìí mo fẹ́ràn jù. Mo mọ̀ wípé lọ́jọ́ tòní náà àwọn kan ó ti sọ wípé fìlà rẹ̀ yìí ó gbẹnu tán. Mo dé tán fún yín ni. Ó yá, kí ni nǹkan tí a fẹ́ bá ara sọ lọ́jọ́ tòní ni wípé arábìnrin kan kàn sí mi, ó ní kí ni ìtumọ̀ ẹkú àti? Ẹ ti máa ń sọ lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta nínú fọ́nrán yín. Mo sì ṣetán àti lè jẹ́ kí ẹ mọ ìtumọ̀. Wọ́n ní tí a bá rí ni fún jọ́ méjì, jọ́ mẹ́ta, ẹkú àti báyìí là kí ra ẹni. Kí wá ní ìtumọ̀ ẹkú àti? Kí ni ìtumọ̀ ẹkú àti? Lélẹ̀ yìí ní ìwòye tèmi àti ní ìmọ̀ ìwádìí tá a ti ṣe, ó túmọ̀ sí pé ẹkú àti jẹ́ ọ̀rọ̀ tí a súnkì. Ìtumọ̀ rẹ̀ ní gígùn ó túmọ̀ sí pé ẹkú àtijọ́, ẹkú àtijọ́ là kíra ẹni. Tí wọ́n bá ti ríra ẹni fún ọjọ́ kan, ọjọ́ kìíní, ọjọ́ kejì, àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀nìyànmọ̀nìyàn, àwọn àgbà lágbà, wọ́n á ní, "Ó tó jọ́ mẹ́ta, ẹkú àtijọ́." Ó ní ìtumọ̀ ẹkú àti. Mo rò wípé ẹ ti fi yẹn dé, ẹ ti dé. Tó bá sì jẹ́ pé ẹ ní ohun míì tí ẹ̀yin rò níwòye tí yín pé ó tún túmọ̀ sí, ẹ bá mi fi sí abala àríwísí tó wà ní abẹ́ fọ́nrán tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, ká lè tún jọ fi ìmọ̀ wé ìmọ̀ láàárín èmi àti yín. Títí ijọ́ mẹ́jọ tí màá fi padà wá bá yín, ẹ má jẹ́ ká gbàgbé wípé ọbẹ̀ kì í mì níkùn àgbà. Àsìkò ọdún, a kú ìyèdún, ẹ̀mí á ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Inú mi dùn láti bá yín pàdé ní ọdún 2026 lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi ò tí ì padà, Kẹ́hìndé ọmọ Ọ̀ṣúndé náà ni. Dòdò mi, lèmi dòde ìjì rárá ìṣokùn. Ẹ̀dọ́gbẹ́lẹ́njì orí igi ọ̀kan bá bí èjì ló wọlé tọmọ wíníwíní lójú orogún, èjì wọ̀ lójú ìyá ọ̀bẹ́kìtì bẹ́kẹ́sẹ̀ yàn náà rèé. Ó fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀ díjà. Ó bọ́ sí alákòóso sọ lákòóso àlè gbà, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn kan ti ń bínú, àwọn kan ti fẹ́ máa wò pé báwo ni oríkì ìbejì ṣe wá dùn tó báyìí, báwo ló ṣe gùn tó báyìí. Tó bá nílò ìbejì, lọ wo fọ́nrán tí mo fi léde lọ́jọ́ kìíní àná. Màá tún padà wá bá yín lẹ́ẹ̀kan sí i. Ẹ káàbọ̀ padà sí ìkànnì Sparks Global Yorùbá. Sparks Global Yorùbá,